Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́pàá ìlú ẹṣin kì í ṣe é. Bákan náà bọ́ọ̀lù àwọn ìwà ẹ̀yẹ. Kábíyèsí Elégùṣì, iṣẹ́ Olúwa ẹ̀yà. Ẹ jọ̀wọ́ ẹ má tú wò rárá. Olúwo, iṣẹ́ Olúwa ẹ̀yà o. Ẹ jọ̀wọ́ ẹ má tú wò rárá. Àtàjì, àní iṣẹ́ Olúwa ẹ̀yà. Ẹ jọ̀wọ́ ẹ má tú wò rárá. Ọba Adémọ́lá Elégùṣì, àkóbàjẹ́ òdodo. Adémọ́lá, ẹnu lásán lọ́dọ̀ òru. Olúwo, àkóbàjẹ́ òdodo. Owó kan ṣàlẹ̀. Ọ̀ọ́lẹ̀ ọmọ mi ọmọ ọ̀ọ́lẹ̀ ọmọ àbíkọ́ ìwọ́nilẹ̀. Ọ̀ọ́lẹ̀ ọmọ mi ọmọ ọ̀ọ́lẹ̀ ọmọ àbíkọ́ ìwọ́nilẹ̀. Kábíyèsí mi Ràṣídì, Àkànbí, kábíyèsí mi Ràṣídì, Àkànbí. Àwọn ọba Adémọ́lá Elégùṣì, Àkànbí, Adémọ́lá Elégùṣì. Àsùnwọ̀n ti dé, owó ti dé. Ọba dúdú àwọn olóyè. Àsùnwọ̀n ti dé, owó ti dé. Ọba dúdú àwọn olóyè. Ìyẹ̀rú àti ọba bàbá jọ. Àsùnwọ̀n ti òkìkí ọlá. Ìyẹ̀rú àti ọba bí ọba. Àsùnwọ̀n ti òkìkí ọlá. Èso èké Ìwé ọlọ́dọ̀ ọba àwọn ọba tó tún bẹ̀rẹ̀. Bàbá ìtòsí, òun lọ́wọ́ ni wọ́n fi ń dọ̀rẹ́ ẹni wọ́n àti ìdájọ́ pàtó pàtó ní náírà. Kábíyèsí ẹ̀ Àkànbí o. Canadian dollar. Olóyè ọba Àkànbí náà ṣí àbí apẹ́ lórí. Alága àbí àṣàbí. Mo kí ẹ kí ẹ tèmi tọpẹ́. Àṣàbí adé mi. Rẹ̀mí máa wulẹ̀ máa rọra. Ọmọ bàkà èmi olóríire o. Babaláyé mo kí ẹ rẹ̀ ní mi. Rẹ̀mí rẹ̀mí bàkà rẹ̀. Ọmọ tí bàkà èmi olóríire mi ò ṣe. Wọ́n máa kí ẹ kí ẹ. Ẹgbẹ́ ló ti fún wálewálé o. Wálé mi sára mi. Rẹ̀mí ọmọ bàkà rẹ̀. Ẹ̀gbọ́n ti ṣẹ́kù ṣẹ́kù àwọn èso. Ẹ̀gbọ́n wálé wálé mi ọmọ bàbá òṣù mi. Rẹ̀mí rẹ̀mí mi bàbá rẹ̀ o. Ẹ̀gbọ́n pé bọ́yì máa lù, oyin bí lánàá tẹ́lẹ̀ mi. Rẹ̀mí ọmọ bàkàrẹ̀, ayé fẹ́. Rẹ̀mí ọmọ bàkàrẹ̀, Ìjọba wà bọ̀ láti kékeré. Àmì ọkọ̀ àgbàgbà parí ọlọ́gẹ̀dẹ̀ ọlọ́bàbà jẹ́ àmà mi. Bàbá àlùbáríkà ọba máa sùn ó nípa ńlá. Gbogbo yẹn kó àdúró tí o ti tó ti wálé-wálé. Àmì ọmọ ká sùn ó nípa ńlá. Ọlọ́bàbà àlùbáríkà ó bàbá jàmá. Ó padà bá parí mi. Parí ọlọ́gẹ̀dẹ̀. Ọlọ́bàbà mọ̀nísọ́lá. Òkú ìwọ̀n onísọ́lá bí wọ́n ní Amẹ́ríkà. Ikú ìfọwọ́ náà lọ́wọ́ ẹ̀. Bàbá ọmọ bọ̀ ẹ̀. Parí ọlọ́gẹ̀dẹ̀ àlàbà. Ọmọ ká sùn ó nípa ńlá. Àmẹ́jọ ká sùn. Láyé pé nílé náà sùn níjẹ̀bú ayé pé. Èèyàn dání, èèyàn wálé sára ọ̀gá. Wálé ọkọ̀ ṣẹ́fí. Èèyàn kan ní ọ̀la iwájú. Àkíwọ̀n láríwájú. Gbogbo yẹn kú àdúgbò ló ti sára ní wálé wálé. Láti kékeré, èèyàn tèmi ní Ahmed ọmọ Kásùmù, Kásùmù ó nípa ńlá. Òkú náà ó sílé, ilé náà yìí yóò tura. Ọmọ Kásùmù, ọmọ Kásùmù ni. Kásùmù ni ọmọ Kásùmù. Ọmọ àlàbà parí. Ọlọ́bàbà mọ̀ pọ̀ lárí. Bàbá àlùbáríkà, òun bàbá jàmbá. Láyé pé nílé àmì ìjà. Láyé pé nílé. Láyé pé nílé. Olówó cosmetics, òun ṣàlà wá ń tà. Ṣèbó òun ṣàlà wá ń tà. Èèyàn bá sì kẹ̀kẹ́ kẹ̀. Èèyàn bá kọ́ ní Rasaki. Brother Montai, ayé kẹ̀kẹ́ báyìí. Brother Montai, brother Atalẹ̀ kẹ̀kẹ́ báyìí. Láyé pé nílé. Ẹ̀jẹ̀ bí ọmọ Amẹ́ríkà. Àbẹ́ àti ti ọmọ Amẹ́ríkà o. Àbẹ̀yìn ní Nàìjíríà ẹ̀ máa fẹ̀sọ̀ jáyé o. Orí ẹni tí gbogbo fẹ́ ní lẹ́kọ̀ọ́. Ìjọrí Ìbàdàn. Tí gbogbo fẹ́ ní lẹ́kọ̀ọ́. Ìjọrí Ìbàdàn. Àbẹ̀ máa ń jorí Ìbàdàn. Àjọkùnmọ̀lá òní ilé. Àbẹ̀ àbẹ̀rẹ̀ ń jorí Ìbàdàn. Àjọkùnmọ̀lá òní ilé. Bàbá dẹ̀ dájọ́ kó wọ́n. Bàbá ti dájọ́ kó wọ́n. Ọkọ̀ àlàbà. Bàbá dẹ̀ dájọ́ kó wọ́n. Ọmọ adájọ́ wò dájọ́ kó Bébí oyin dàbí, ọmọdé bá mi kí. Inú ọ̀sẹ̀ tó kọjá, láṣọ ọjọ́ mi, bébí oyin dàbí. Ikú ìjọba náà lọ́wọ́ ẹ̀ àmì o. Ayédèbí wà lọ́tà yìí bàtù. Àyíká tó ọmọ ní aláṣẹ kan jáì, òyìnbó ní ìpadà, òyìnbó ní bá, àjẹ àwọn bá, China, ọmọ bàbá ẹ̀kọ́ ṣọ́ọ̀rọ̀ káyé. Ayé àwọn òkè sọ́jọ́. Ó lé lọ́wọ́ ti kí ìfẹ́ mi. Àwọn ọmọ náà wọ́n ṣe fún ẹ̀jẹ̀. Wọ́n ní òbí bàbá mi o. Ọmọ lálẹ́ náà bí àyíká. Ọmọ lálẹ́ náà bí àyíká. Ọmọ bàbá ẹlẹ́mọ̀, ọmọ bàbá ẹlẹ́mọ̀ sọ. Ọmọ bàbá ẹlẹ́mọ̀, ọmọ bàbá ẹlẹ́mọ̀ sọ. Ayé kò tẹ sọ́dọ̀ mi, báyìí ọmọ bàbá ẹlẹ́mọ̀ sọ. Àyíká. Àyíká. Kí ló mú? Orin wa ló mú. Alẹ́ kí ló mú? Ìlú wa ló mú mi òjò. Ọjà kọjá olúwa ẹ̀ wúni. Àwọn ìsìnkú. Ọ̀ṣàbí Adé, Ayọ̀dé wálé Bisola gbà. Bisola ní kíyẹ, ọmọ mi sin súwìtì Abisola. Ọmọ làṣàbí. Ayé àtúbọ̀ wálé sáà mi Àṣàbí Adé. Àṣàbí Àṣàbí ọkùnrin léèrè bàbá rẹ̀, ọmọ tí ìlú ń fẹ́. Ayé aláṣẹ Western Quarry. Owó lọ́kùnrin aláṣẹ Quarry. Àgbàlọ́tọ̀ lọ, ọba lọ́tọ̀ ní èyí ìfọ̀ Adéwálé. Ṣé wọ́n ní sáà ọkọ̀ Àṣàbí? Bisola bẹ́ẹ̀ bí mi ọmọ kò ní sinmi. Àbísọ̀. Ojú kì í kọ́ṣù ooo, ìṣubú onífara. Ọmọ Mọ́nìsì lòkè gbogbo èrìyà yóò ṣe wò. Òkè gbogbo, òkè gbogbo. Òkè gbogbo, òkè gbogbo. Ẹni ọmọ wa kọ́ máa ṣe dùn fún wa. Ẹni ọmọ wa kọ́ máa ṣe dùn fún wa lọ́nà tó ṣe irú ẹ̀ á fẹ́ sí. Òkè gbogbo, òkè gbogbo. Ọmọ Mọ́nìsì, òkè gbogbo, òkè gbogbo.
Lókè gbogbo èrìyà. Ó kú àdúrótì Àṣàbí ẹ̀rẹ́. Àṣàbí lórí ìkìlẹ̀ Àṣàbí ó. Àyà ti wáyé sáà lọ́dọ̀ àdúgbò wọn rẹ̀ Àṣàbí. Máa wọlé ṣẹ̀kẹ̀rẹ̀ pẹ̀lẹ́. Akílẹ̀ Adébọ́lá bàbá ti fẹ́ olúwa àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ pẹ̀lẹ́ o. Ẹgbẹ́ ìdúrótì. Ọ̀túnba Adébọ́lá sàwọn àgbà mi. Àṣàbí àyà Adéwálé. Àwọn olórí bàákà. Àwọn sọ̀fíàtì. Àyà ní máa ṣe fún ọ. Ọmọdé làṣàbí. Gbogbo wọn ní kí ẹ Àṣàbí. Ẹ mọ̀ pé yẹn business mi lọ́wọ́ kan o. Ẹ máa kọ́wọ́ sẹ́gbẹ̀ẹ́. Gbogbo àwọn ìṣẹ́jú kan mọ́kànlá wọn láti gbà yọ. Tí wọ́n bá ti gba sókè báyìí. Àbàdà Adéwálé ọmọ balógun dandan náà. Sọ. Ìwé bàbá wálé, bàbá Bímbọ́lá, Sáútà náà Adéwálé. Gbogbo ilé ẹ̀kọ́ ẹ̀dọ́jì wálé sáà. Àṣeyẹrẹ ẹ̀yẹ. Àṣeyẹrẹ ẹ̀yẹ àná. Ẹ wálé sáà. Ọkọ̀ Àṣàbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.